Janet, àbí ó jọ pé ẹ yàtọ̀ lójú mi bíi pé wọ́n pààrọ̀ yín? Sister Janet, ẹ ti ìdí yín gbogbo ẹ ti yàtọ̀, ẹ ti rí tẹ́lẹ̀, ẹ ti di kínní, àwọ̀ yín náà gbogbo ẹ ti yàtọ̀ bíi pé ẹ lọ bóra àti pé bíi pé ẹ ṣèdí, gbogbo ẹ̀gbẹ́ yín ti yọ sí.
Mo add weight ni mà.
Ha!
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ add weight, Sister Janet?
Bẹ́ẹ̀ ni mà.
Irú weight wo lẹ add tí gbogbo? Ah! Ọlọ́run dáríjì wá o, Ọlọ́run dáríjì wá o. Ṣé ẹ rí tí n bá ń bá yín sọ̀rọ̀, ẹ wò pé bóyá tèmi pọ̀, àmọ́ tèmi ò pọ̀, tí yín náà ni mò ń bá yín sọ. Gbogbo àwọn kinní kò gbórúkọ Jésù ga. Ẹ wo irun ojú yín bí abẹ̀bẹ̀, ẹ wo ikọ̀ wọn yín bí tàṣá, ìyẹn ò dáa.
Ọlọ́run gan ò tiẹ̀ nífẹ̀ẹ́ sí.
Bẹ́ẹ̀ ni. Ṣáwúsá ni yín ni?
Rárá mà, Yorùbá ni mí mà.
Yorùbá?
Bẹ́ẹ̀ ni mà.
Kí ló wá dé tẹ́ lu gbogbo etí yìí? Earring mélòó ni mò ń wò létí yín?
Méjì ni mà.
Ẹ tún fi síbí, ẹ tún wá ṣe yín Mẹ́ka, ṣe lọ Mẹ́ka ni?
Fashion ni mà.
Olúwa mà gbà mí. Ẹ̀ẹ́dẹ̀ kì í ṣe mùsùlùmí nítorí inú chọ́ọ̀chì lẹ́wà yìí.
Rárá mà.
Fashion.
Ẹ má bínú mà, ẹ má bínú.
Ẹ ń lé ìjọba ọ̀run,